Subscribe to our channel by clicking the subscribe.
Ẹ má ṣe ra yín, ẹ má ṣe ra yín léṣe. Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ má ṣe ra yín léṣe.
Tó bá tó láàrin ẹ̀sìn wàá jìyà. Tó dáa.
Dákẹ́.
Mọ́tò bá já gbọ́rọ̀ bọ̀dá Saheed tó yín mọ̀.
Wọ́n pè yín wa.
Ẹ náà ni ó yẹ gbé sílẹ̀ yẹn.
Ẹ ti rìn pa. Àti mọ́tò àti gbogbo ẹ̀.
الرحيم. ألا إن أولياء الله
Ọlọ́run náà la wà yìí.
لا خوف عليهم ولا هم يحزنون.
Inú ilé tí wọ́n bá ti ń kí Al-Qur'ani àbí wọ́n ń gbàlejò àwọn alálùkùránì kò ní sífòyà ń bẹ̀.
الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
Inú ilé tí wọ́n bá ti ní báwo ni tàwọn àáfàá ẹ̀rí gbogbo àwọn ọmọ inú ilé ibẹ̀ wọ́n máa ga lówó, wọ́n máa ga nípò.
لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. هذا بيان للناس.
Maulana Sultanul Waizina bàbá wa Sahibul Bayani wa Tibuyani.
وهدى وموعظة للمتقين.
A ti wà nínú ilé àgbà ilé wa nílé Agaka Òkè.
ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون وأنتم الأعلون إن كنتم مؤمنين. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين.
Ẹ dákun gbogbo àwọn eléyìí rẹ ẹjẹ́ àtẹ́wọ̀ àdúrà yìí.
إنهم لهم المنصورون.
Olúwa bá ti ń fi sọ rẹ̀ sọ àwọn àlùfáà wa gbogbo àwa náà tá a jòkó yọ ọlọ́mọ́sá fi sọ ẹ̀ sọ àwa náà.
وإن جندنا لهم الغالبون.
Bisimilahi li ilafi.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع
وآمنهم من خوف.
Àmín wa mẹ́ta mẹ́ta. Àmín.
آمين.
Àmín. Àmín ya Allah. Látẹnu bàbá wa gbà wọ́n ní Ọlọ́run ó ṣe àlékún àlàáfíà fún yín sí i. Wọ́n ní gbogbo àwọn àgbàlagbà tẹ́ ẹ máa ń dákọ̀ òun kẹ́ ẹ má yọ ẹnìkan lẹ̀ láláì ní dákọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. اللهم صل صلاة مؤسنة على سيد المحسنين
Má yẹn sókè mọ́, ó ti dá a báwọn náà.
وعلى آله وأصحابه حق قدره ومقداره العظيم. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kó máa bá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àṣẹ́kùbọ̀ oore àsálàtù gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn àgbàlagbà tí wọ́n ti lọ ládùúgbò yìí, látẹ̀rí bàbá wa àgbà ni tí àwọn àgbàlagbà gbapò fún láyè yìí, bàbá wa Dáúdù Agaka tànà, bàbá wa Kàwé Agaka.
Radiyallahu ta'ala anhu.
Kí ló dé tó wí bẹ́ẹ̀ dáadáa?
Radiyallahu ta'ala anhu.
Ó fi kárí gbogbo iye àwọn tí wọ́n lọ bá àti gbogbo àwọn tó ti lọ bá wọn náà àti ọ̀nà tí gbogbo wa gbà lókun lọ́run nínú ìlú yìí, látẹ̀rí àfàgbà Ṣéwà Álímì.
Sheikhu.
Ó fi dé rí gbogbo ibi tí wọ́n dé, Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Àmín.
Mo kí ìjókòó bàbá wa Dáúdù Agaka tòní.
Sheikhu.
Ẹ dákun, ẹ ṣe dáadáa.
Sheikhu.
Ẹ ṣe lẹ́ẹ̀kan sí i.
Sheikhu. Wallahu ya'simuka minan nas.
Bí mo ti kí wọn ni bàbá wa Dáúdù tuntun tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn, Dáúdù lẹ́kejì, Ọlọ́run ò ní jẹ́ máa padà sí ibú. Mo kí bàbá wa ìmáàmù ní àdúgbò yìí. Mo kí gbogbo àwọn mágàjí mágàjí. Mo kí ìjókòó àwọn àìmà, àwọn àlùfáà, látẹ̀rí bàbá wa khalifa, àwọn afá lápá kìíní, lápá kejì, níwájú, lẹ́yìn. Mo kí Sheikh wa Abdulateef. Àpadà sí ibú, àpadà sí ìgbà tí ó da, Ọlọ́run níjọ́ kàn yín.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀nkùlú èèyàn, ẹ̀yin ńláńlá, ẹ̀yin bàbàrà. Mo kí gbogbo àwọn ọ̀dọ́ láti rí pírẹsidẹ́ǹtì mo fi kárí iye yín. Mo kí yín pé salamu alayhi aleykum wa rahmatuhu wa barakatuhu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Mo kí bàbá wa olóyè tuntun, bàbá wa Dan Iya, àbí ẹ ṣe ṣéwù náà dáadáa?
Ṣéwù.
Ẹ ṣe lẹ́ẹ̀kan sí.
Ṣéwù.
Ẹ ṣe lẹ́ẹ̀kan sí.
Ṣéwù. Wallahu yasimuka minan nas.
Oyè náà ò ní jẹ́nira fún yín.
Àmín.
Kò ní jáburú fún yín.
Àmín.
Kò ní jẹ́ balẹ̀jọ́ aburú fún yín.
Àmín.
Mo kí gbogbo jama mùsùlùmí pé salamu alayhi aleykum wa rahmatuhu wa barakatuhu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Alhaji wa Jaji, ẹ dákun, gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ wọn láwọn jama yín, ẹ bá ń kí wọn. Mo tọrọ àforíjì, àkókò yìí kò tó nǹkan rárá. Àníyàn mi tẹ́lẹ̀ ni pé ń lo ìṣẹ́jú 5 péré, torí pé àwọn ọmọ yín kan tó ń pè mí ní agaka àṣàlẹ̀ níbí ìtì dọ́dọ̀ wọn. Mo sọ fún afáwa Abdulateef, mo ní wàásì mẹ́fà ni mo nílé ní kí wọ́n tó jíṣẹ́ yín fún mi. Mo ní àmọ́ ńgbà tí wọ́n ti jíṣẹ́ yín, gbogbo ibi tábà wá tí yín ń tì bọ́ yọ pa àwọn míì la, àmọ́ abẹ̀ wọn pé kí wọ́n má bínú. Mo ti wá sọ fáwọn ọmọ yín yẹn pé ọ̀dọ̀ wọn ò sí níbi tí mo fẹ́ wá tẹ́lẹ̀, torí mo tún mọ̀ pé yìí lè lọ ọ̀nà mẹ́fà tán. Mo ní àmọ́ ńgbà tí bàbá wa Dáúdù ti wá pè mí, kí wọ́n fọkàn balẹ̀ pé yín dọ́dọ̀ tiwọn náà kọ́dà bí ò ní pẹ́ ló jẹ́ ń dàníyàn pé ìṣẹ́jú 5 náà ni mo fẹ́ lò. Iṣẹ́ tẹ̀ tún wá rán mi ń ẹni ó kọ àwọn àgbàlagbà tá a máa fi tọrọ, tá a máa dá kámọ́sálàì mọ́ da, ó ti jẹ́ kí ìṣẹ́jú 5 ni ó lé.
Kiramakum al-karim.
Ẹ wàá tara sèyíhun ní ìṣẹ́jú 2 pé Ọlọ́run kágbárí gidá ó mọ̀ pẹ̀lú ń dá sàlátì.
Ọlọ́run kágbárí gídá ọmọ pẹ̀lú ń dá sàlátì.
Pẹ̀lú Sheikh Suleimana ilé ẹ̀yìn odi.
Pẹ̀lú Sheikh Suleimana ilé ẹ̀yìn odi.
Gbogbo kú mùsùlùmí, Ọlọ́run kẹ́wọ̀n gbàbọ́ wọn.
Gbogbo òkú mùsùlùmí, Ọlọ́run kẹ́ wọn gbàbọ́ wọn. Ọlọ́run kágbárí gídọ̀ ọmọ pẹ̀lú ìdásálàtì pẹ̀lú Sheikh Suleimana ilé ẹ̀yìn odi. Gbogbo òkú mùsùlùmí, Ọlọ́run kẹ́ wọn gbàbọ́ wọn.
Shehu Alimi.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ́ wọn.
Bàbá Bígọ́rẹ̀.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ́ wọn.
Shehu Takuti.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ́ wọn.
Kò kéwú kò béèrè.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ́ wọn.
Shehu Badende.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Ṣéwù Rúfógó.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Bàbá Alábìdún.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Bàbá Nágèrì.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Bàbá Nsàfúra.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Bàbá ní Gbódòfù.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Ṣéwù Mẹ́ìmásà.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Ọmọ ìyá
ní sòrò. Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Bàbá ẹlẹ́hà
nípa kátà. Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Oníwírìdí
nípa kátà. Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Ṣéwù Gálí Aláyà.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Tajulẹ̀ Àdàbì.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Tajul Mumini.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Ṣéwù Ádámà.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Bàbá Kàmálì.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Ṣéwù Zazali ọmọ Sambo.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Alá Àsíráfì.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Àmírùlì Jẹ́ẹ̀ṣì.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Bàbá Bàtúrè.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Bàbá Níkọ̀rọ̀.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Bàbá Lábì kan.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Bàbá Òjìbára.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Bàbá àgbà Kàwú Agáka.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Gbogbo kú Mùsùlùmí Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Ọlọ́run kágbárí gídà ọmọ pẹ̀lú ìdásálàtì pẹ̀lú Sheikh Suleimana iléyà ẹ̀yìn òdì gbogbo kú Mùsùlùmí Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn. Àná Ọlọ́run kágbárí gídà ọmọ pẹ̀lú ìdásálàtì pẹ̀lú Sheikh Suleimana iléyà ẹ̀yìn òdì gbogbo kú Mùsùlùmí Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Ọlọ́run kágbárí gídà ọmọ pẹ̀lú ìdásálàtì pẹ̀lú Sheikh Suleimana iléyà ẹ̀yìn.
Akramakumullah.
Gbogbo kú Mùsùlùmí Ọlọ́run. Àná Ọlọ́run kágbárí gídà ọmọ pẹ̀lú ìdásálàtì. Àgbárí gídà ọmọ pẹ̀lú ìdásálàtì pẹ̀lú Sheikh Suleimana iléyà ẹ̀yìn òdì gbogbo kú Mùsùlùmí Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Ọlọ́run kágbárí gídà ọmọ pẹ̀lú ìdásálàtì pẹ̀lú Sheikh Suleimana iléyà ẹ̀yìn òdì gbogbo kú Mùsùlùmí.
Ọlọ́run kẹ́ wọn gbàbọ̀ wọn.
Bisimilahi kul huwallahu.
Bismillahir Rahmanir Rahim. Kul huwa Allahu ahad Allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àmín.
Dákun ṣe àmín lẹ́ẹ̀kan náà.
Àmín.
Àdúrà ni ó pọ̀ torí pé ìjókòó àwọn àgbàlagbà ìjókòó gbígbàdúrà ni. Àmọ́ ká má ṣàlàyé rí kankan mú láàrin ìṣẹ́jú 2 péré. Ajá bíbù ẹ̀dá kan ní kájé kíjòkó náà ò ní farabalẹ̀.
Ẹ̀dàkùn ẹja jẹ́jọ́kó náà kó ní farabalẹ̀.
Àwọn tí wọ́n ń ha oúnjẹ kí wọ́n farabalẹ̀ ha.
Kó farabalẹ̀ oúnjẹ náà.
Àwọn tí wọ́n ń gbà náà ká farabalẹ̀ gbà.
Káwa náà farabalẹ̀ gbà.
Ọlọ́run ó jẹ́ aṣọ pọ̀lọpọ̀ ọdún.
Ọlọ́mọṣà jẹ́ aṣọ pọ̀lọpọ̀ ọdún sí i.
Naam. Khalifa wa Sadella. Anabi wa Suleiman.
Kí ló dé tá a wí dáadáa? Ara rẹ̀ ni mo ti fẹ́ ká mú gbólóhùn kan tí mo fẹ́ sọ yìí. Anabi Sulemana sùn níjọ́ kan, ó gbádùn oorun náà. Àwọn kòkòrò kan wà tí a ń pè ní àwúrèbe. Ó wá rìn kọjá ní àyà Anabi Suleiman. Sẹ́mi pé ẹni tó gbádùn oorun àbá Abdulateef, bí kòkòrò yẹn ṣe ń rìn ní àyà rẹ̀ nígbà àyà rẹ̀, ara ń rìn, ó wá tají lójú oorun ni. Inú wa bí Anabi Suleiman gẹ́gẹ́ bí ẹni tó dà níyàn sórun yẹn bó ti fẹ́ sùn tó tí kòkòrò yẹn jí. Ó wá mú kòkòrò yẹn pẹ̀lú ọwọ́ ara rẹ̀, ó wá fi ìbínú jù nù. Bí n ti ń ju kòkòrò yẹn nù tí kòkòrò yẹn balẹ̀ báyìí.
Qalati.
Ọlọ́run bá yọ̀ǹda bínú ti bí òun pé kòkòrò yẹn jí òun. Inú bí kòkòrò yẹn náà, bí kòkòrò yẹn náà ṣe ń balẹ̀, Ọlọ́run bá fún kòkòrò yẹn lọ́rọ̀ sọ kọ́ láti.
Qalati.
Kòkòrò yẹn bá sọ̀rọ̀ wípé.
Ya Nabi Allahi. Ma hasi isaulatu. Amma tadiri annaka takifu bayna yaday qahirin qaharin.
Eléríire tí máa ń bẹ ń bí kọ́ ní Allahu Akbar. Ó wí dáadáa.
Allahu akbar.
Ẹ wí lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Ajá bíbù.
Akramakumul karim.
Ẹni agbo yóò farabalẹ̀.
Agbo yóò farabalẹ̀ rárá.
Ẹ dákun torí Ọlọ́run.
Oúnjẹ mi àtọ́njẹ ẹnu kò sì lè máa lọ bákan náà.
Oníwájú bàbá wa Dáúdù tí mo wà ló fi mí lára balẹ̀ báyìí.
Wájú bàbá wa Dáúdù tí bàbá wa Sọ́bìlì Bayani wà ló fi wọ́n lára balẹ̀ báyìí.
Tó bá yẹ pé bòmí ni ti wí nǹkan mi.
Kàní ń bomi ni a ti sọ nǹkan mi.
Ẹ dákun torí Ọlọ́run.
Ká dákun torí Ọlọ́run.
Ẹ dákun torí Ọlọ́run.
Ká tún dákun torí Ọlọ́run.
Ká dákun torí Ọlọ́run.
Ká tún dákun torí Olúwa.
Naam.
Amma tadiri annaka takifu bayna malikin qahirin qaharin ya'khudhu haqqal maslumi mina zalimin.
Anabi Suleiman ó mú kòkòrò yìí, ó jù ú nù, ọlẹ̀, torí pé kòkòrò yẹn jẹ́ kó jí lójú oorun tí ń gbádùn. Bí kòkòrò ni tí wọ́n ń balẹ̀, inú bí kòkòrò yẹn náà pé bẹ́ẹ̀ mi náà ti ń gbádùn rìn tí ń rìn nígbà yàrá rẹ̀ yìí, wọn náà sì bínú ju èmi náà nù. Kòkòrò yẹn wá pariwo wípé.
Ya Nabi Allahi.
Ó ní wà nábì Ọlọ́run Suleiman.
Amma tadiri annaka takifu bayna yaday maliki qahirin qaharin.
Ó ní wọ Suleiman, ó sì bẹ̀rù Ọlọ́run. Oníjọ́ tí wọ́n ti ń rìn nílẹ̀ níjọ́ onílẹ̀ bínú ju ọ̀nù rí. Lẹ́rìí pé èmi rìn nígbà àyà rẹ̀, ó sì jù mí nù, ọfà gba ìyẹn mi jẹ. Èmi rẹ̀ ọ́ pàdé níwájú Ọlọ́run jọ kan, yín sì gba ẹ̀san tó ṣe yìí.
Allazi ya'khudhu haqqal maslumi mina zalimin.
Ó ní rántí pé ọjọ́ náà ń bọ̀, ọjọ́ tí ọba mi ò ní wojú olówó kó tó dájọ́, ọjọ́ tí ọba mi ò ní wojú ọba kó tó dájọ́, ọjọ́ tí ọba mi ò ní wojú gọ́fìnà kan kó tó dájọ́, kò ní wojú pírẹ́sidẹ̀ntì kan kó tó dájọ́, yóò dájọ́ rẹ̀ bó ti tọ́ bó ti yẹ. Ó ní níjọ́ náà èmi rẹ̀ á pàdé níwájú ọba náà, yín sì gba ẹ̀san tó ṣe yìí.
Fagushiya alayhi.
Anabi Suleiman gbọ́n tó wí, ẹ̀rù wa bà Suleiman, fọ́gùsíyà, ó wá dákú.
Falamma intaba'a.
Lẹ́yìn ìṣẹ́jú 15 ó wá tají padà.
Qala ya namlatu tajawasi anni.
Suleiman wá dìde níbi oorun tí ń gbádùn ni, ó wá lọ bá àwúrèbe kòkòrò níbi tó ju kòkòrò sí, ó wá kúnlẹ̀ síwájú kòkòrò báyìí. Kí ló wí?
Tajawasi anni.
Ó ní wọ́n kòkòrò yìí mọ̀ bí ọ́ fẹ́rí jì mí. Yìí ní ṣe bẹ́ẹ̀ mọ́, kò ní dáa fún ọ tó o bá ṣẹ̀, tó o bá lè sọ pé kẹ́ni tó o ṣẹ̀ ọ́ fẹ́rí jì ọ́.
Tajawasi anni.
Eléyìí bú èèyàn ní sọ pé mo ṣe Pé mo ṣe gbé, kí ni ó ṣe fún mi? Tí ọba ẹni tó ṣẹ̀hún, tí ọba ní tí ó ṣe fún ọ, ọba tó dáwọ́ pẹ̀lú ẹ̀, ó ní tí ó ṣe fún ọ lọ́dọ̀.
Tajawazi anni.
Kòkòrò lásánlásán, Anabi Sulemana pẹ̀lú jàǹnàbí Ọlọ́hun, ó sì kúnlẹ̀ síwájú kòkòrò pé tajawazi anni.
Tajawazi anni.
Ah, ó ní mo mọ̀ pé mo ṣẹ̀ ọ́, mo ṣẹ̀ ẹlẹ́dàá rẹ̀, dákun feríjì mi. Ọba ara nu Ọlọ́run, ọba sì ti jábọ́ níbi eríire tó wà ń, àmọ́ gbà pé gbogbo tó ọba ṣe ó ṣe gbé ọ̀rẹ́dì àti ṣe sọ́ọ̀rì fẹ́ni kankan. Ah, ìwà yẹn ò dáa ní ilé mi pé gbogbo ẹni ọba ṣẹ̀, ọmọ sọ fún wọn pé ẹ má bínú. Tó bá wúwo ju ẹnu rẹ lọ, sẹ́ndì mẹ́sẹ̀gì pé sọ́ọ̀rì. Gbogbo ẹni tó bá ní ìní ṣe sọ́ọ̀rì kò ní rí àánú Ọlọ́run. Anabi Sulemana ní ìwọ kòkòrò, fẹ́ríjì mi.
Qalati la atajawazu anka.
Kòkòrò ní ìní fẹ́ríjì ọ torí pé o fojúlẹ̀ ṣe ni. Kò sí fẹ́ríjì mi níbi ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀ ṣe, o fojúlẹ̀ ni.
Qala tajawazi anni.
Anabi Sulemana ó ní mo fọlọ́ ń bí ọ, mo fà anabi bí ọ, mo fi kòtò wà yí bí ọ, fẹ́ríjì mi, fẹ́ríjì mi. Ìgbésí ayé tiẹ̀ náà ò lè ṣẹ́tù bẹ́ẹ̀ ń tọ́sí ọba bí ọ tó lóòní gbọ́. Èèyàn máa gbọ́ ni, kí ló fi ọlọ́kàn balẹ̀? Ṣebí wọn náà ṣẹ lọ́hùn. Gbogbo ẹni tí wọ́n ṣẹ̀ tí sọ pé òní tán, níjọ́ tó bá kọ́kọ́ kú, níta àwọn màláíkà kọ́kọ́ bínú pé lágbájá tọ́sí ọ sí bẹ̀ ọ́ olóòní tán, ìwọ náà tán lónìí àbọ̀ tán.
Allahu akbar.
Gbogbo ẹni tó bá sọ fún ọ pé jẹ́ ọ tán, dákun jẹ́ ó tán lẹ́mìí rẹ torí ijọ́ tí wọn náà tán. Bàbọ̀.
Qalati la tajawazu anka illa bisalasati shurut.
Gbà tí ẹ̀bẹ̀ yìí pọ̀, àwúrò èbè wa sọ fún anabi Suleiman, ó ní gẹ́gẹ́ bó o ti bẹ̀ mí tó fọlọ́ ń bẹ̀ mí, ó ní ìfẹ́ríjìn ọ, ṣùgbọ́n kí n tó fẹ́ríjìn ọ, ọ tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú ọ̀rọ̀ mẹ́ta. Tó bá rẹ́dì láti tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ń mójú kúò lọ́rọ̀ rẹ̀. Tí o bá ṣe bẹ́ẹ̀, yìí tó ṣe fún mi yìí, ń gbẹ̀san rẹ̀ wájú Ọlọ́run.
Qalati al-ula.
Ah, Sulemana ní kíni nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ní tó ọ fèsì wájú Ọlọ́run àfi kó o fẹ́rí jì mí. Kí ni mo ní tí ń fi di kí ẹ̀dá bọ́lọ̀ ń ṣe dáwọ́ lọ́dẹ mi náà, kí ni fi di wájú Ọlọ́run tó o bá sọ fọlọ́run pé mo bù ọ́ sí èyí tí mo ṣe fún ọ ní, kí ni mo mọ̀ tọ́lọ́run ó fi gbẹ̀san rẹ̀? Gbogbo ọwọ́ tí wọ́n láwọn fa Ọlọ́run lọ́wọ́ tó ló dijọ́ náà ná, ó ń si èrè ni o, ó dijọ́ náà ná, kí lọ́mọ tí ó ṣẹlẹ̀ ńjọ́ náà? Ọ̀rọ̀ àárín èmi pẹ̀lú rẹ ló pé ni.
Allah.
Kìnìún kan ọ̀sán dijọ́ náà ná, tọ́ba máa ti ń jẹ́ ròyìn àlùkìyámà ó wèrè ńjọ́ tó lálàpọ̀ ń jóná, ọmọ ibi tó kiri kánjọ́ kejì ọ̀làlàpẹ̀ náà ń jó àlá lásán nífa, ọkàn rẹ̀ ó balẹ̀ kátó wá níjọ́hun tí náà tó tó jó.
Yawma yafirru al-mar'u min akhihi wa ummihi wa abihi wa sahibatihi wa banihi likulli mri'in yawma'idhin likulli mri'in minhum yawma'idhin sha'nun yughnihi.
Wa ummihi Ọjọ́ tí kálukú òrù tiẹ̀ lè rí gbogbo owó tí wọ́n fi rán ọ síyàn tó fi jíṣẹ́, ọ padà rú lérí dọ́nà báyìí. Ntí òjò da fẹ́ lómi nù, àwọn tó dáa fún fowó rán ọ tó mú un sẹ́yìn. Wọ́n ní o fún yẹn ní 20,000, o sì sọ di 15,000. Wọ́n ní o fún yẹn 50,000, o sì sọ di 30,000. Tọ̀hún tún wá ń bú òun tọ̀hún pèsè ní tí ó fún mi náà ni wọ́n náà wá ní ẹnu wẹ̀ ká wọn ni bàbá ni wọ́n fún yín sí wọn lò ti tó Ọlọ́run ó mú ọjọ́ kan. Afa yìí dákun lọ́bọ̀mí.
Qalati la tajawazu anka illa bisalasati shuruti.
Anabi Suleiman ó ní wà wúrẹ̀bẹ, ó ní kí ni nǹkan mẹ́ta tó o fẹ́ béèrè lọ́wọ́ mi tó o fẹ́ kí n fọwọ́ sí ìwé àdéhùn ń ṣe kó lè fẹ́ rí jèmí.
Qalati al-ula alla tamshiya illa bitawadu'.
Ó di méní.
Wathaniya alla tada'ak bataran fi dunya.
Ó di méjì.
والثالثة ألا تمنع جاهك لمن استغاث بك.
Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí mo fi mú lọ lẹ́nu alẹ́ wúlá.
الأولى ألا تمشي إلا بالتواضع.
Ee. Ó ní wọ́n Suleiman, ó ní jújù tó jù mí nù, ó ṣègbéraga nù, ó púrúfù ara rẹ̀ pọ̀ dáa fún ọ jù mí lọ.
Allahu akbar.
Fún tó ṣe ni wàá tọ́ bọ̀ wí pé tó fi kú ò ní ṣègbéraga mọ́. Tọ́ bọ̀ wí pé tí fi kú o ní mà ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́, àtẹni ó jù mí lọ, àtẹni mo jù lọ, ìní sọ pé mo jẹ́ nǹkan kan mọ́. Anabi Suleiman ní bó ti wú yìí ni mo sáyìn bẹ́ẹ̀, tí fi kú òun wájú Ọlọ́run, ìní pera mi ní nǹkan mọ́, ìmọ̀ mọ̀ wọn ara mi, wọn náà mọ̀ wọn ara rẹ o. Àìmọ̀ wọn ara aburú ni, àdẹ́wò ni. Ó di méní.
والثانية ألا تدهك بطرا في الدنيا.
Ẹlẹ́ẹ̀kejì nu, ó ní wọ́n Suleiman, ó ní sáyìn pé aláǹtẹ̀dẹ̀ akabátọ̀
بطرا في الدنيا.
Sáyìn pé tó fi kú ò ní máa fi gbogbo ọjọ́ ayé rẹ ò ní máa fi rẹ́rìn. Kọ́dà bọ́lọ̀ ń bá pa ọ́ lẹ́rìn pẹ̀lú kankan, ọ̀ràn tí pé ń tọ́ pa ọ́ lẹ́rìn yìí ń pa àwọn kan lẹ́kùn.
Allahu akbar.
Ọ̀rọ̀ àwọn míì ń jásẹ́kún lọ́wọ́ báyìí bí tiwa ti ń jásẹ́rìn yìí. Bàbá wa Dáúdù, ẹlòmíì wà nírú ipò tẹ́ wà yìí, ń bẹ lọ́hùn pé kóun ó tètè kú torí pé kò rí dùnú fi lò ó.
Allahu akbar.
Ọmọ ní ń dùn wọ́n nú, ọmọ ní ìbànújẹ́ ẹlòmíì. Owó tó o ní ní ń pa wọ́n lẹ́rìn, àyè ní ní ìbànújẹ́ ẹlòmíì. Ọlá tó o ní ní ń dùn wọ́n nú, àyè wíwá kámẹ́rì bọ̀rọ̀ ní ń pa ẹlòmíì lẹ́kún. Alátẹ̀dẹ̀
ألا تدهك بطرا في الدنيا.
Wá sí kejì tí mo fẹ́ ṣe fún ọ nu. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ṣèjòkó yìí tẹ́ ẹ tún ṣe lọ́dún ni, ìbànújẹ́ ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ yín.
Àmín.
Sọmọ pé àwọn ará àdúgbò tí bí wọ́n bá fẹ́ ṣe àjọ̀dún ọdún, wọ́n pa títì rẹ pẹ̀lú ọtí ni, wọ́n pè léré pẹ̀lú, wọ́n máa wá láwọn ń dúpẹ́, wọ́n ń lékún ya yín wájú Ọlọ́run ni o. Kí ni ń pa ọ́ lẹ́rìn? Àìsẹ́rìn ń bẹ láyé mọ́ gan ni. Ṣebí kọ́ọ̀lù kúndùn rẹ̀ nù ní ibo ni ìdùnnú ọ̀hún wà? Nínú rédíò ló wà ní àbí inú tẹlifíṣàn àbẹ́rí fóònù tá à ń gbé kí n. Ní tí ọ̀pẹ lómi ìlẹ́kùn ló mú lọ́wọ́ fa, owó iyebíye ló sì fi rà á. Níbẹ̀ ni ó ti ka ní tí ó sunkún tí òfin ní rọrùn sùn. Níbẹ̀ ni ó ti rí ní tí ó fi mọ lálàkàlà. Eré fóònù ẹlòmíì ti gbọ́rọ̀ bànújẹ́ tínú rẹ̀ ò dùn mọ́ tẹ kú.
Allah.
Aláǹtàdà akabátọ̀rọ̀.
ألا تدهك بطرا في الدنيا.
Anabi Sulaimana ni mo sáyìn, mo fọwọ́ bọ̀wé kí n tó máa rẹ́rìn-ín máa ronú sí i. Nìkan ní máa rẹ́rìn gbogbo gbà ní máa fi làákà yìí tẹ́ pé sẹ́lẹ̀ yìí tẹ́rìn ọ̀dọ̀ èyí tó jẹ́rìn yìí tẹ́ báwọn kan torí ẹ̀sùn kún ìwà sí ẹ̀rín mi níwọ̀nba. Fọlìyẹ́dẹ́ akú qalilan fọlìyẹ́bùkú kasiran.
يبكوا كثيرا.
Àní ẹ má rẹ́rìn àmọ́ ẹ̀rín níwọ̀nba. Ẹ máa fi gbogbo gbà ronú ọ̀la pé ǹjẹ́ bí ti ń dà iṣẹ́ yóò da dọ̀la. Ọ̀dà ṣe bí ti ń dà iṣẹ́ ọmọ ojogún ẹ̀. Bí ti ń dùn iṣẹ́ yóò dùn dọ̀la. Ọ̀dà bí ti ń dùn iṣẹ́ yóò dùn fọmọ. Ẹlòmíì ti lo tọmọ rẹ̀ pọ̀kọ̀ mọ̀. Èyí ń lọ pẹ́sẹ́ ìmọ̀ bàbá wa Dáúdù dùn gbogbo gbà. Irú ọlá táwọn tó bí yín lò nílùú yìí tí ó bá rí báyìí fẹ́ yín ara yọ rẹ̀ rìn. Pé bàbá wọn ti lò ó. Àwọn yẹn lọ láfa, wọ́n rí lò fa. Àmọ́ àánú Ọlọ́run àárín àwọn àtọ́lọ́run ọ̀bàjẹ́ ló fi sẹ́kù bẹ́ẹ̀ tí ń lo ìfà. Nínú ilé kan náà, ládùúgbò kan náà, níkà kan náà, Dáúdù Agaka dáńyà. Lásán kọ́ o, lásán kọ́ o. Báwo láàrin bá tiẹ̀ náà pẹ̀lú Ọlọ́run ti rí? Ṣé bá rẹ̀ ń pààyàn lẹ́kún ni àbí ń pààyàn lẹ́rìn? Iye àwọn tí bàbá rẹ̀ bá pa lẹ́kún, ó dijọ́ tó bá sun ẹkún yẹn tó bá pé kó tó rẹ́rìn láyé. Iye àwọn tí ìyá rẹ̀ bá pa lẹ́kún láyé, ó dijọ́ tí wọn náà bá rin tó ẹ bá sunkún àdàdíhun. Tẹ́ ẹ bá pọ̀ tí wọ́n bí ẹ rí i pé kò ní wọ ẹnìkan lọ́rùn. Àmọ́ tẹ́ ẹ bá tó nǹkan ìṣòro tún ni. Lọ́wọ́ ilé tọ́rẹ́kùn yẹn pọ̀ kọ́rọ̀ yẹn ó tó lè já sẹ́rìn. Táwọn tó bí ọba wa ti bà tàwọn èèyàn jẹ́ púpọ̀, ó gbìyànjú kó tún díẹ̀ ṣe ń bẹ̀ bó tiẹ̀ lè tún ṣe tán. Kí ló wí?
ألا تدعك بطرا في الدنيا.
Anabi Suleiman ó ní mo sáyìn Nítorí ń ṣe òun ń ṣe ìní máa fi gbogbo ẹnu rẹ́rìn mọ́ ní máa ronú. Ó wá ní ẹlẹ́kẹta ńkọ́.
Wasalisa alla tamuna ajahaka liman istagasa bika.
Bí tí ń lọ gangan nù, ọ̀rọ̀ kẹta òun gan ni pọ́ǹtì. Allah.
Alla tamuna ajahaka liman istagasa bika.
Àwúrẹ̀bẹ̀ ó ní wà Nabi Suleiman, ó ní sáyìn pé látòní gbogbo àwọn tí wọ́n bá nídìí iyì rẹ ọmọ ta fún wọn, ó ní fi iyì rẹ sakọ. Bàbá wa Dáúdù, bàbá wa Dáúdù lẹ́kejì, iyì yín, ipò yín lẹ̀ ń ná fàdúgbò lọ́fẹ̀ẹ́ yìí. Ẹgbẹ́ yín mi kọ́dà tí ó pòrò tó yín ládùúgbò mi kò ní jáde báyìí. Lónìí gbogbo ntẹ́ ẹ bá ṣe ẹ gbọ́dọ̀ mọ́ wàá sọ fún wa kẹ́ ẹ tó ṣe. Àfáàtẹ́ ẹ bá sì pè kọ́ gbọ́dọ̀ mọ́ wàá kí wa kó tó lọlé. Ẹ sì gbọ́dọ̀ mọ́ mẹ́ńfílọ́pù tiwa wá. Iná ẹ̀ lẹ jòkó yìí. Iná ẹ̀ lẹ jòkó yìí. Ẹnjìníà, iyì yín lẹ wá tà fàdúgbò yìí. Àwọn wèrè kan ojoojúmọ́ ni wọ́n máa ní mítìnì kí wọ́n má lè tẹ́ àwọn ará àdúgbò wọn lọ́rùn. Gbogbo ojoojúmọ́ kò sí wọn sí bí wọ́n ń dunnú ládùúgbò wọn kò ní débẹ̀. Bí wọ́n ń banújẹ́ ojoojúmọ́ ló ní president, ó ní mítìnì lọ́dọ̀ president. Yóò máa wago njọ́ inú rẹ bá bàjẹ́ òní rẹ ni dùn ọ́nù. Àwúrẹ̀bẹ̀ lọ sọ bẹ́ẹ̀ fún Suleiman. Ó ní sàdéhùn pé iyì tí ń bẹ lára rẹ, gbogbo ọjọ́ táwọn èèyàn bá nídìí ẹ̀ lọ́mọ ta fún wọn. Iyì yín lẹ tà fádùúgbò yìí, lẹ tà fún lé bàbá yìí. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ máa ṣe é. Ẹ wá rí bọ́lá ti ń ta ìfẹ́ yìí náà. Ó yẹ kálukú pé n táwọn bá ti ní ẹsẹ̀ ẹsẹ̀ ẹ tún kó àwọn tẹ́ ń jọ ń ṣe ẹ kó wọn wá. Ní pé ẹ wá, ẹ wálé tí mo ti jáde, ẹ wá pọ́n mi lé. Ẹ wá àdúgbò tí mo ti jáde, ẹ wá pọ́n mi lé. Ẹnjìníà, ẹ̀ ń ta yìí fáwọn tẹ́ ń jọ ń rìn. Kódà àwọn tẹ́ ẹ ti jọ ṣe é pẹ́. Ẹrú Ọlọ́run kan bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí, wàllá ismabillahi ladhi la ilaha illa huwa. Ẹrú Ọlọ́run náà ń bá mi sọ̀rọ̀. Àwa ń sọ̀rọ̀ eríṣiríṣi. Wọ́n ní à, ó ní ẹnjìníà Kalẹ́kàwú, wọ́n láwọn ti jọ ṣe é pẹ́ ni àwọn yìí ti, àwọn ọ̀rẹ́ àwọn ò dípù. Ó ní gbogbo àwọn tí wọ́n bá a ṣe tọrọ ẹ̀ wọ́n dípù, gbogbo wọn lọ́sọ̀dẹ̀ yẹn billahi ladhi la ilaha illa huwa. Ọ̀rọ̀ kan la sọ débẹ̀, ó ní à, ó láwọn ò súnmọ́ra wọn pẹ̀lú wọn. Àwọn kan jọ ńgbà táwọn wà skul ni. Ó ní gbogbo àwọn tí wọ́n súnmọ́ra wọn ńgbà náà, ó ní gbogbo wọn lọ́sọ̀dẹ̀ yẹn. Dákun, èèyàn mélòó ló dáa fún látara tiẹ̀ ńjọ́ tó ti dáa fún ọ? Gbogbo òwe àwọn ọmọ tó ń gbà kọ́ bá wọn wáṣẹ́, wọ́n padà ń dà sínú tọ́lẹ̀tì ni. Oore tiẹ̀ náà wọ́n dà sínú sọ́kàwé.
Wà á di sakata lija'i.
Lọ́dà fún ọ.
Fa'lam bi annaha kamithli zakati limali tamma nisabuha.
Pọ́ǹtì tí mo fẹ́ sọ fún ọ nu o, torí Ọlọ́run, gbogbo bó bá ti dáa fún ọmọ, dákun fi ṣàánú fáwọn aráalé yín. Bó bá ti dáa fún ọmọ, fi ṣàánú fáwọn ará àdúgbò yín. Bó bá ti dáa fún ọmọ, fi ṣàánú fún ìlú yín. Jẹ́ wọ́n mọ̀ ní pé wọ́n lẹ́nìkan tó dáa fún ni wọ́n fi sọ fọlọ́run pé kó tún dáa sí, kó má bàjẹ́. Bí bànújẹ́ bá ń bá olówó mi, àwọn aráalé wọn máa rẹ́rìn ní pé kì í burú fún un. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ta ló bẹ́nẹ́fìtì lára ẹ̀?
Allahu akbar.
Wọ́n fún ọ nípò òṣèlú, ó sì láǹfààní, wọ́n sì fún ọ lápọ́tímẹ́ǹtì, ọwọ́ ló kó pamọ́ níjọ́ tó máa rí ó fi parí skul. Wọ́n bí ọ pé ẹ̀ lọ́mọ tó ní tó ṣe, ẹ̀ lọ́mọ tó ṣe ẹnjìníà, ọlẹ́ẹ̀ní torí pé kì í sọ ọmọ rẹ̀. Wọ́n ní ẹnìkan, wọ́n ní fọ́ọ̀sì kìnnì kan fọ́ọ̀sì jáde, wọ́n kọ̀wé fún ọ, o sì lè tà. Owó tó o bá pa ń bẹ̀ ò ní fi ṣeun rè. Àwọn ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ń kọ́, àwọn ọmọ àbúrò rẹ̀ ń kọ́. Àwọn ọmọ àdúgbò yín tí wọ́n kàwé tó yé wọn tí wọ́n ò ríṣẹ́ yìí ń kọ́. Wọ́n sì ń kó fún wọn, ò sì ń tà. Ẹlòmíì ò tiẹ̀ ní tà, yóò sọ ni pé òun ò ní. Bí wọ́n bá lè bẹ́ẹ̀ lómi pé dákùnrin àwọn alọ́wọ́ náà, èmi ò ń fẹ́, èmi ò ń bẹ́ẹ̀gì fún yàn. Ń bẹ́ẹ̀ dákùnrin ẹ lọ bẹ́ẹ̀ lómi. Kó lè ṣàánú yàn, kí ni ọ̀nà bàbá wa kan ládùúgbò wa Njọ́ tó sóore fún mi, ẹnjìníà kọ̀mọ́ kó oore lòún ṣe. Mo wá sọ ní bí ọ̀sẹ̀ tó lọ, bàbá wa Suleiman Abdul, àwọn tó ti ṣe chairman local government lọ́dún náà. Ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ bí 20 ọdún lé nǹkan kan díẹ̀ ni. Ìyàwó mi bá ní àwọn ilé ìyàwó mi, mo bá ní tọ̀ ẹ dákun, èyí tí ìyàwó mi kà nínú ìwé yìí tó ẹ ṣe ìyàwó fún mi. Wọ́n bá ní à ó di tọ́ bá rí iṣẹ́, à tọ́ bá rí iṣẹ́ bò ó ẹ ní kí ìyàwó yẹn. Wọ́n ní à tọ́ bá rí iṣẹ́ kí ni. Wọ́n bá jókòó lẹ́nu ọ̀nà ní bàbá ọkùnrin, bàbá òun náà bá dé yọ̀rọ̀, bá páàkì mọ́tò yìí, bá ń wọlé lọ. Mo bá dá dúró, bá ní kí ló dé àfà? Mo níyàwó mi ni wọ́n ní bó di bọ́ bá rí iṣẹ́ káwọn tó fi fún mi. Ó ní ah, ó ní ah, ó ní ta ló bó ṣe wí náà, ó ní ah, ta ló wà ní kíní local government wọn náà nísìnyí? Ó ní ǹjẹ́ ajàmọ́jẹ̀bi kọ́ rí? Ah, mo lé mi ò mẹ́ni tó wà ń bẹ̀. Ó ló dàbí kó ajàmọ́jẹ̀bi ní bẹ́ẹ̀. Ó sì tọ́ bá kò, ó sì mú kíní business card, ó sì fi báyìí rọ́ǹgì ẹ̀ gbúgbúgbú, ó ti kọ̀ọ̀kan kankan, wọ́n kàn fi ṣe báyìí náà ni. Ó ní àfa, ó ní ẹ lè fún lọ́la, wàláhì, ó ní ẹ lè fún lọ́la. Ó sì di láàárọ̀ lóòótọ́, mo sì dé kíní ọjà mẹ́wọ̀n, mo bá gbé e fún un. Wọ́n bá wò ó, bá ní ah, Mr Abdul, ó ní sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ ṣiṣẹ́ àfa? Mo ní rárá, ìtẹ́mi ń ṣe èyí ti tó mi, ti tó báyìí, ìyàwó mi ni eléyìí. Ó ní ah, wọ́n bá gbé kàlẹ́ndà tó máa gbé síwájú, wọ́n bá wò ó ní ah, ó ní èní ní 19, ó ní ẹnikẹ́ni yẹn wá lọ́la, ó ní yóò ṣiṣẹ́, yóò gbowó oṣù yìí.
Allahu akbar.
Àwọn ní yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la, yóò dẹ̀ gbowó oṣù yìí.
Tọ́fẹ̀ tán yìí.
19 on 19. Ọ̀tán tẹ́lifgbà tó wá lọ, ẹ̀mí mi wá ń rò pé iṣẹ́ tó yá báyìí, bóyá àwọn iṣẹ́ tí wọ́n tètè máa yọ àwọn tí máa ń ṣe nírú eléyìí fa, torí eléyìí ti yá jù, ṣé kìí ṣe èyí tí wọ́n padà yọ wọ́n ni? Ibẹ̀ lọ́wọ́ tóun náà fi di gbogbo ọ̀gá. Bàbá yẹn ti gbàgbé. Àwa pàdé bí ọ̀sẹ̀ kan jò ní mi fi dáhùn kan lẹ́yìn wọn, bàbá ẹ̀yin lẹ jẹ́ kíyàwó mi ò ṣe rí, ẹ̀yin ti gbàgbé ńjọ́ náà. Bẹ́ẹ̀ ni tìwọ náà, ńjọ́ tó dáa fún ọ, ta ló dáa fún? Ńjọ́ tó jẹ́ èèyàn, ta ló jẹ́ èèyàn? Ńjọ́ tó rí ṣe, ta ló rí ṣe? Ńjọ́ tó lẹ́nu tí ò ní ná kankan ju fóònù lọ, ọmọ yẹn wà dọ̀ yín yóò mú wé wa ntọ́ náà náà nù, ó sì tún ní ọ́ la. Eré ire táwọn ọmọ rẹ̀ ó ṣe ló ní ọ́ la ń wò wàá dì kí ló wí.
Wà á ti sàkáàtà lè já ìfàlámù bí àná kàmísìlì sàkáàtì lè máa lè tàmánì sọ́ọ̀bù ha.
Ibi Ọlọ́run bá gbé ọ sí, tó bá fi pọ́n ọ lé, máa yọ sàká yìí. Bá a ti yọ sàká owó náà là á yọ sàká yìí. Ẹlòmíì yọ kàn wù wá pé kọ́sá wà ń jòkó wa, ìjòkó nínú àwọn èèyàn máa dùn pé lágbájá wá, nínú àwọn èèyàn máa dùn pé bàbá jòkó. Tẹ bá sùn tẹ lẹ́ẹ̀ráyè, kọ̀sánì tí ó mú yín, àmọ́ jòkó yín, ìjòkó yín ló fín èmi náà lójú báyìí, ìjòkó yín ló fín mi lójú wàláì. Àfa ń pè mí pé bàbá Dáúdù ti wà lérí ìjòkó, wọ́n ti wà lérí ìjòkó, wọ́n ti wà lérí ìjòkó, ló fín mi lójú. Oníkọ́ dákun torí Ọlọ́run.
Kàdẹ́kun torí Ọlọ́run.
Bí wàásì ti mọ yìí.
Bí wàá sí bó ṣe mọ náà.
Dákunjó tú ọ.
Dákunjọ́ tú ọ.
Wàásì pípọ̀ kọ́, lílò ní pàtàkì.
Wá sí pípọ̀ kọ́, lílò ní pàtàkì.
Èyí tí ó tẹ̀lé.
Èyí tí ó tẹ̀lé.
Suratul Fatiha ẹ̀yọ̀ kan tá ké.
Suratul Fatiha ẹ̀yọ̀ kan tá ké.
Pẹ̀lú àníyàn bàbá wa Dáúdù.
Pẹ̀lú àníyàn bàbá wa àgbà Dáúdù.
Wípé àdúgbò yìí.
Àdúgbò tá a wà ń bẹ̀ yìí.
Àwọn ọlọ́lá tí wọ́n yọ ń bẹ̀ ò tí ì tó.
Àwọn ọlọ́lá tí wọ́n yọ ń bẹ̀ wọn ètò rárá o.
A tún fẹ́ sí.
À ń fẹ́ sí fún wọn.
Àwọn olówó bẹ̀ ò tó, à ń fẹ́ sí.
Àwọn olówó bẹ̀ ètò, à ń fẹ́ sí.
Àwọn ọlọ́lá bẹ̀ ò tó, à ń fẹ́ sí.
Àwọn ọlọ́lá bẹ̀ wọn ètò, à ń fẹ́ sí.
Kọ́dà báwọn wọ̀lí Ọlọ́run ṣe pọ̀ ń bẹ̀ tó yìí náà, wọn ètí tó, à ń tún fẹ́ sí.
Àwọn wàlí, àwọn ẹni Ọlọ́run bí wọ́n ti pọ̀ tó yìí náà, wọn ètò ti pọ̀ tó, à ń fẹ́ sí.
Lábẹ́ Fatia náà.
Lábẹ́ Fatia náà.
Tí bàbá wa Dáúdù ní í ṣe.
Tí bàbá wa Dáúdù ní kí bàbá wa Sọ́ìbì Bayani ó ṣe.
Wọ́n ní láti rí ẹnjìníà wa.
Látẹ̀rí ẹnjìníà wa.
Bàbá wa Dáńyà tuntun.
Bàbá wa Dáńyà tuntun.
Òbí kárí gbogbo irú wọn bẹ́ẹ̀.
Òfin kárí gbogbo irú wọn bẹ́ẹ̀.
Tí wọ́n ń ṣe dáadáa sádùúgbò sílé sẹ́bí.
Tí wọ́n ń ṣe dáadáa sádùúgbò sílé sẹ́bí sínú ìlú.
Kọ́dà fáwọn àfa.
Kọ́dà fáwọn àfa.
Wáàsí tí mo ṣe fún Sọ́lé Mustapha ń jò ní inú.
Fún Sọ́lé Mustapha ń jò ní inú.
Gbogbo ẹni tí ó dáa fún kanlẹ̀ nílọrin, nǹkan mẹ́ta ló gbọ́dọ̀ ní. Tó o bá ti ní mẹ́tẹ̀ẹ̀ta, tó bá dáa fún ọ bẹ̀rẹ̀ nílẹ̀ yìí o, ìsọ tìlú mi kò ní dáa parí o. Àfi tó o bá ní mẹ́tẹ̀ẹ̀ta. Àkọ́kọ́ ni pé kò síra lè ṣe wà límì. Káwọn tó bá wà láàyè nìkan sáyìn sọ̀rọ̀ rẹ̀. Ó di méní.
Ẹlẹ́ẹ̀kejì ni pé kó o síra lọ́dọ̀ àwọn àfa ìlú yìí. Tọrọ rẹ táwọn àfa alẹ̀ yìí tán bá ti rọ́ǹgì ìwé rẹ, yọ rọ́ǹgì déwájú Ọlọ́run ni o. Wàláhì bọ́rọ̀ wa ti rí nu. Ẹni a bá rọ́ǹgì ìwé rẹ, kò sẹ́ni tí ó tún ṣe wà. Àfa lọrin mo wí, kì í sàfà lú mi o. Ẹni àfa lọrin bá rọ́ǹgì ìwé rẹ, kò sí àfa tí ó tún ṣe, o lè gba máàkì mọ́, o ti tán. Ẹlẹ́ẹ̀kẹta ni káwọn tálíkà sáyìn sọ̀rọ̀ rẹ pé lérí rẹ ni ọ́.
Allahu akbar.
Bí ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí bá ti sáyìn sí ìwé yẹn, èèyàn bá rere kalẹ̀ ni. Ọlọ́run o.
Olúwa.
Látẹ̀rí ẹnjìnìà Kalẹ́kàwú.
Látẹ̀rí ẹnjìníà wa Kalẹ́kàwú.
Ló kárí gbogbo àwọn tí wọ́n rí bẹ́ẹ̀.
Òfin kárí gbogbo àwọn tí wọ́n ń ṣe dáadáa bẹ́ẹ̀.
Lábẹ́ fatia yìí.
Lábẹ́ Fatiha yìí náà.
Kí wọ́n má má padà sí.
Wọ́n máa ń mà padà sí ibú rárá.
Ẹni àníyàn kẹta.
Àníyàn kẹta.
Náà ni gbogbo ẹni tí ń bẹ ń bí tóun náà fẹ́ rẹ́rìn kalẹ̀.
Gbogbo ẹni tí ń bẹ láyè yìí tóun náà fẹ́ rẹ́rìn kalẹ̀.
Látara tí ń bà nínú jẹ́.
Látara tí ń bà nínú jẹ́.
Ní àníyàn mẹ́tẹ̀ẹ̀ta tá a torí ẹ̀ ké fatia.
Àníyàn mẹ́tẹ̀ẹ̀ta tá a torí ẹ̀ ké Suratul Fatiha náà nù.
Ẹnjìníà yẹn lẹ́sàájú owó
Àwọn náà wọ́n ṣàwájú owó náà.
Torí owó tó wúwo ni.
Torí owó tó wúwo ni.
Àbá ní amọ̀gbà pé nítorí ẹ fún wa lẹ́ran léyà.
Torí ẹran léyà yín ló sì tóbi jù nínú àwọn tí wọ́n fún wa lẹ́ran léyà.
A máa ti jẹ tán.
Kọ́dà wa náà fi ṣe sàrà ń bẹ̀.
Mélòó? Ẹni owó fatia yìí.
Owó Fatiha náà.
Yóò tún wá ní owó ọpẹ́ oyè tuntun nú.
Yóò tún ní owó ọpẹ́ oyè tuntun nú.
Njọ́ la lè dúpẹ́ fún bàbá ọba lọ́rin. Agbẹ́wà láàárọ̀ la.
Aago 10 láàárọ̀ la.
Ọlọ́run ó jọ jẹ́rọ̀.
Owó tẹ bá fún wa yín náà láfi pé àwọn tí wọ́n ta sọ fún wa á sì ní kí wọ́n ràn.
Njọ́ la wà wúyè.
Níjọ́ wo láwa wúyè?
Ìwúyè ń bọ̀. Tọ̀ ẹni gbogbo ọjọ́ tíjọ́ náà ọba jẹ́.
Gbogbo ọjọ́ tíjọ́ náà bá jẹ́.
Ọjọ́ ẹ̀rín ni kó jẹ́ fún
Ọjọ́ ẹ̀rín ni kó jẹ́ fún gbogbo wa o.
Ọjọ́ ẹ̀rín ni kó jẹ́ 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 o.
Láwa ní iléeṣẹ́ wa Alimi.
Láwa ní iléeṣẹ́ wa Álímì.
Tọ́ba ti wà lérí yẹn yẹn da aláṣẹ nu o.
Bọ́ba ti wà lérí yẹn yẹn di aláṣẹ nu.
Àṣẹ rẹ lẹ́ẹ̀ma fi pa o.
Àṣẹ rẹ lẹ́ẹ̀ máa fi pa o.
Ọba mi ó sì mọ sáyẹ̀nsì.
Ọba mi ó sì máa sáyẹ̀nsì fún yín.
Tọ́ ó wà dùn àná kó bẹ̀rẹ̀.
Kó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín.
Àwọn jàmá aga kàṣàlẹ̀ ti wà ń tòsí báyìí.
Àbá àwọn wa gbé wa ni o, kì í ṣe wọ́n wá mú wa.
Dúró. Allahu Akbar. Ẹnjìníà ní owó fati àtàwọn ní.
Ẹnjìníà ní owó fati àtàwọn rèé.
Àbí five 50,000.
Ẹ ẹja gbà bẹ́ẹ̀, ẹja gbà bẹ́ẹ̀.
Àbí Tọ́ ta ló tún kù tí ó sọpọ́tì àbí tóun náà mú tiẹ̀ náà wá pé owó ọpẹ́ ni owó fatia ni.
Bẹ́ẹ̀ ni.
Alhaji wa Abdulrazak Lawal. Ah. Tó ok, ah, ó kàn ń jọra wọn gan.
Àwọn náà jọra wọn.
Ẹ̀yin ọ̀daràn gbọ̀n sí mọ́ ni. Ọlọ́run ó ṣàlékún dáadáa fún yín.
Àmín.
Ta ló tún kù?
Ta ló tún kù?
Àwọn Aláàjì wa sínà látẹ̀kọ́ ẹ̀mí máa padà sí mi. Àwọn Aláàjì wa Àtàkà Ọlọ́run sí dáadáa. Aláàjì wa Damusa.
Ìwà Damusa.
Bẹ́ẹ̀ni.
Ẹnjìníà wa.
Àwọn Aláàjì wa
Túnjí.
Yìí náà ń wo.
Èyí ẹ̀yin ni wọ́n.
Ọlọ́run ò ní jọ́ burú.
Ọlọ́run níjó burú.
Yóò dá sí i.
Yóò dá sí i.
Ẹnjìníà.
Mo fẹ́ jẹ́rìí pé látọ̀dọ̀ wọlé gíga.
Látọ̀dọ̀ owó gíga.
Ẹ̀yà Emirates.
Òkè ní Emirates.
Ẹnjìnìà Kalẹ́kàwé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jẹ́ olùlọ́wọ́ Ramadan feeding.
Ramadan feeding nílé ọba abẹ́ni.
Throughout.
Ramadan.
Gbogbo ayé ní wò.
Owó àlùbáríkà.
Owó àlùbáríkà ní.
Olùtọrẹ ni.
Olùtọrẹ ni wọ́n. Ọlọ́rẹ ni wọ́n. Ọlọ́run ò ní jọ́ bàjẹ́ fún wọn. Lọ́wọ́ àti àbáwá náà tá à ń gbọ́ rẹ.
Àmín.
Náà owó ẹnjìníà ní àjẹ́ àlọ́ wí bẹ́ẹ̀ olùkọ́nà jẹ́ mi yóò gùn. Bàbá ìmọ̀ mọ́tíláṣí òkè àbá.
Òkè àfà.
Ní alájí wa jáde.
Aláàjì wa jáde
Olùkọ́ jáde ti lọ sí. Ọlọ́run ò ní jọ́ bàjẹ́ fún yín.
Ọlọ́run níjó bàjẹ́ fún yín.
Tọrẹ tọrẹ lẹ́yìn náà.
Tọrẹtọrẹ lẹ́yìn náà.
Ní ta lọ́wọ́ yín o.
Kò ní tán lọ́wọ́ yín o.
Tọ́ ta ló kù tí wọ́n sọ bẹ́ẹ̀ kí wọ́n tó ké bá ti àyè dákun.
Àwọn ẹ̀yin àtẹ̀lé yín nísìn.
Bàbá wa Dáúdù tuntun.
Bàbá Dáúdù tuntun.
Dáúdù alẹ́ bàbá wa Dáúdù alẹ́ gẹ.
Bàbá Dáúdù Alégẹ.
Wọ́n lówó àdúrà tàwọn náà.
Olówó ẹ̀bí àtàwọn náà rè.
Kò kéré bàbá.
Kò kéré.
Kásán àdúrà fún ti ní àpọ́nlé àlùbáríkà. Àwọn bàbá wa àgbà.
Bàbá àgbà. Suratul Fatiha náà.
Alájà wa ó ń tàdá.
Alájà wọn ń tàdá.
Òun ní sà ń pè mí pé ẹ mọ́sálá ìwá.
Wọ́n ní kí bàbá ọmọ sáláì wá o. Ẹ má sáláì wá o.
Ọlọ́wọ́ wọlé bàbá ní ó ń tàdá.
Lọ́wọ́ náà bá gbà nílé ó ń tàdá.
Lánàá àti lónìí.
Lánàá àti lónìí. Ẹ ní màá padà sí ibú.
Oní Fátíà náà.
Fátíà náà.
Wọ́n ti ń ké.
Wọ́n ti ń ké Suratul Fátíà náà.
Dákùtẹ́wọ́.
Dákun wọn náà tẹ́wọ́.
Ọ̀dàníyà máa sàmí.
Máa dàníyà máa sàmí.
Tọ́ba káwá kábọ̀ wọn náà.
Ìtọ́ba kámọ́ wọn náà lápò ní sàárà.
Mo tó ké.
Kó tó ké tán. Ìwọ náà sáré dìde o. Kó ṣe sàárà rẹ̀. Ọlọ́wọ́ gbàdúrà
بسم الله الرحمن الرحيم.
Gbogbo ẹni tó ti ga ọlọ́mọdé á wálẹ̀ mọ́ láéláé.
الحمد لله رب العالمين.
Àwọn tó àti ga ọlọ́mọsàjà wa náà ga.
الرحمن الرحيم.
Gbogbo ẹni tó ti ga fún ọlọ́mọdé ó lè má dáa fún yín mọ́ ọlọ́mọsàjà ó máa dáa fún yín sí i.
مالك يوم الدين.
Àwọn náà tó ń bẹ̀rẹ̀ wọ́n dáa fún ọlọ́mọsàjà ó dáa fún wa sí i.
إياك نعبد وإياك نستعين.
Gbogbo ẹ̀yin kọ́lọ́kọ́lọ́ ọlọ́mọdé ó burú fún yín o.
اهدنا الصراط المستقيم.
Gbogbo àwọn kọ́lọ́kọ́lọ́ náà ọlọ́mọdé ó burú fún wa náà ọlọ́jọ́ dáa fún wa.
صراط الذين أنعمت عليهم.
Báwọn tí wọ́n fi ìdí ní àwọn bí wọ́n ti ń dunnú lérí wọn gbogbo abiyamọ ọlọ́mọdé ó burú lérí àwọn ọmọ wa.
غير المغضوب عليهم ولا الضالين.
Wọ́n jẹ́ ó bá àṣẹ mọ́.
آمين.
Àmín.
سبحان من لم يعلم قدره غيره.
Wọ́n lájọ́ tí ẹnjìníà bèmí pẹ̀lú àwọn ọmọ àbá kan lówó lọ́dún kẹta sísìn. Ẹ fẹ́ ṣe irun níjọ́ náà ẹ má bá ń wìṣó.
ولا بالكل واسفون صفته.
Àwọn sọdún àwọn pèrè àwọn ẹgbẹ́ ẹja lọ́dọ̀ ẹnjìníà ká yín máa ẹ fẹ́ ṣe irun ni ẹ wá ju owó tó pọ̀ fún wa 75,000 ẹgbùn fún wa mẹ́rin.
سبحان ربك
Owó yín la fi sọdún náà bí ọdún mẹ́ta sísìn.
رب العزة عما يصفون.
Àwọn àfáà náà tí wọ́n ní sàbí tàwọn àfáà alájọ wa ọlọ́mọdé mà padà sí ibú.
وسلام على المرسلين.
Bí wọ́n ti sọ̀rọ̀ báwọn àfáà wa.